Ẹ̀kọ́ mi tún wà ń bẹ̀. Ìyá ńlá wa Aisha radiyallahu anha, wọ́n láwọn ò ní bá Abdullah ibn Zubair sọ̀rọ̀ láyé. Ìtàwọn ò fi kú, ọ̀rọ̀ ò ní dá àwọn méjèèjì papọ̀. Ṣé àwọn Abdullah ibn Zubair ṣe jẹ́ sí wọn? Ọmọ, because ìgbà táwọn ò bímọ, Ànábì sọ pé sallallahu alaihi wasallam, Ànábì pé, ah, èmi ò bí ogun yà ní sí èmi kú ní àwọn ọmọ kìíní kan. Ànábì ní kó mú Abdullah tó jọmọ sísítà rẹ̀, ẹ̀dà sísítà rẹ̀, kó máa jẹ́ Ummu Abdullah. Ìyá ńlá wa Aisha wa máa ń ṣe sọ́dákọ̀ gan. Tán bá fún wọn lówó min Baitil Mal, ó wà lára tánàbí sọ̀kalẹ̀ kó tó kú pé ara ọ̀ ẹ̀ ní pín ogún mi o, àmọ́ gbogbo tẹ́ ẹ bá gbà nínú nǹkan ogun tó bá fẹ́ kàn, ẹ má gbàgbé àwọn ará ilé mi, àwọn ìyàwó rẹ̀. Ẹ ti mọ̀ báwọn ìyàwó mi ò lè lọ́kọ mọ́ tẹ́lẹ̀ bá ti ó wà lára wàsíyà tánàbí ṣe kalẹ̀, ẹ má fi àwọn ìyàwó mi lẹ̀ o, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn o. Tí aláwa Aisha bá ti wá gba ẹ̀tọ́ tí wọ́n lè rárá kún mi bíi 10 kákà pa fáwọn èèyàn sọ́dá kọta. Ìgbà míì ó lè wọ 50 ràkúnmí 50, owó ńlá ni. Wọ́n wá pàkánjọ́ kan, wọ́n pín káàkiri tán. Abdullahi bin Zubair wọ́n ní àtàló tó ń pẹran? Wọ́n ní Aisha ni. Wọ́n ní àìmọ́ pàǹjọ sí kíjẹ ní ìsìn ọmọ ẹ̀rán. Àwọn kan wá gbé báyà láwa Aisha pé àwọn èèyàn ń complain o. Ó ní kí náà sọ? Ẹ̀sà ń pẹran nítorí pé inú bẹ́ẹ̀tù mọ́lẹ̀ tí ń gbowó. Ní man qala mithla hadha, ta ló sọ̀rọ̀ ilé sí mi? Qala ibnuk, ọmọ rẹ̀ náà ni. Qala Abdullah, qalu na'am. Qala wallahi ma kallamtuhu abada, la ukallimuhu abada. Mo jẹ́jẹ́ fún yín báyìí, ọ̀rọ̀ ní dèmi àti ìpapọ̀ mọ́ láìláì. Ọ̀rọ̀ yẹn wá lọ bẹ́ẹ̀, tọ́dún tí ń gorí ẹ̀. Àwọn àgbà sàábí kan wá wà tí wọ́n lọ mọ́ ń bá Aisha lé, wọ́n lọ kí ìyàlá Aisha, wọ́n sì mọ́ ní hijab. Láti jẹ́ tọ́lọ́n ti sọ àyà hijab kalẹ̀, tẹ́ bá wọlé wọn, wọ́n tún ní hijab. Wàrọ́ hijab ni wọ́n ti mọ̀ bá yín sọ̀rọ̀. Wa idha sa'altumuhunna mata fas'aluhunna min wara'i hijab. So ibẹ̀ ni wọ́n wà tí wọ́n ti mọ̀ bá wọn sọ̀rọ̀. Tẹ́ bá gbọ́ hadith pé Aisha ló ń fẹ́ wẹ̀, kóun fi kọ́ wọn ní ìwẹ̀ ànábì, wàrọ́ hijab yẹn náà ni. So wọ́n ti ta hijab yẹn. Abdullahi ibn Zubair tí wọ́n mọ̀ pé wọ́n máa ń lọ, ó ti ó náà ti ń banújẹ́ pé ah, ìyàwó ànábì màmá sáwọn, because àbúrò màmá rẹ̀. Ah, kí ni wọ́n ṣe báyìí? Wọ́n ní ẹjọ́ tẹ́ bá ti ń lọ, ẹjẹ́ mi náà tẹ̀lé. Wọ́n ní ah, àlejò tẹ̀lé wọ́n ní ẹjọ́ tẹ̀lé yìí. Wọ́n ní tó bá mọ̀ pé wà láàrin wa, kò ní jẹ́ káwà gan wọlé. Ẹni jẹ́ wọ́n mọ̀ náà ni, ẹ̀dọ́gbẹ́ fún wọn náà ni. Àdísì wọn Sahih Bukhari. Wọ́n wá dẹnu ọ̀nà, wọ́n wọlé, wọ́n wá kalẹ̀kùn. Wọ́n ní assalamu alaikum, assalamu alaiki wa rahmatullahi wa barakatuh ya ummal mu'minin. Ìyá wa, an kíyí o. Ó ní wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Wọ́n ní anadkhul, ṣe ká wọlé? Qalat udkhulu, ẹ wọlé. Wọ́n ní kulluna, ṣe gbogbo wa? Qalat kullukum, gbogbo yẹn wọlé. Báwọn ṣe wọlé tán, dúró min wàrọ̀ hijab, fadakhala al-hijab. Abdullahi ibn Zubair wọnú hijab tẹ̀sán pọ́n lè rí wọn, wá dì mọ́ wọn. Wọ́n ní àtàlélẹ̀? Wọ́n ní Abdullahi. Ah, àwọn tí láwọn ní bá sọ̀rọ̀ ní wọ́n sọ pé wọ́n bẹ̀ wọn. Àwọn táwọn wọlé, Abdurrahman bin Awf àtẹnìkan, wọ́n bẹ Aisha wípé ah, waqad alimti ma fi dhalika, ó ti mọ̀ pé ṣẹ́ ní kí àwọn òní bá mùsùlùmí sọ̀rọ̀, dáríjì. Ó ní mo ti wá dá, mo ti jẹ́jẹ́. Ọlọ́run ní wala taj'alullaha 'urdatan li aymanikum an tabarru wa tuqsitu
wa
wa tattaqu
وتصلحوا بين
wa tuslihu bayna an-nas. Wala taj'alullaha 'urdatan li aymanikum. Gbogbo tẹ́ bá búra sí láyé yín pé yìí ní sé mọ́ láyé mi ní ẹ̀ nírí mímẹ́, tẹ́ wá padà rí pé tẹ́ bá ṣe nǹkan yẹn, yóò tún àárín àwọn èèyàn ṣe, yóò mú dáadáa wá, yóò jẹ́ kí ọlá pọ̀, yóò sì jẹ́ kẹ́sìn tẹ̀síwájú. Ṣùgbọ́n ti fọ́lọ́n búra, Ọlọ́run ni ẹ má fi mí ṣe excuse, ẹgbẹ́ búra ní. Allahu Akbar. La taj'alullaha 'urdatan li aymanikum an tabarru. Ah, ọmọ ẹ̀gbọ́n dádìyàn tí wọ́n sì ní mi ní bá sọ̀rọ̀ mọ́ láyé. Wọ́n wá ló rẹ̀, wọ́n ní tí bá bíbẹ̀ máa kí. Ah, mọ́ fi mi ṣe excuse o. Ya mo ti fọ́lọ́n búra lórí ẹ̀, lọ́gbàwẹ̀ ní o. An tabarru wa tattaqu wa tuslihu bayna an-nas. À pé nǹkan tẹ́ ṣe yẹn, torí pé Islam iktharul masalih, bí dáadáa bá ṣe lè pọ̀ sí ni wọ́n torí ẹ̀gbẹ́ fìyẹn kalẹ̀. Aisha wá sọ pé wa amiltu lillahi a'mala, àmọ́ fún ẹ̀jẹ̀ tí mo ti jẹ́ yẹn, mi ò kàn gbàwẹ̀ nìkan, mo mọ̀mọ́ tún lọ ṣiṣẹ́ tó pọ̀ sọ́dọ̀ Ọlọ́run torí tọ́lọ́run bàbá bí lálùkì àwọn.
So ẹ́ẹ̀rí gbogbo àwọn sàábé kí wọ́n bá ti ṣe nǹkan kan, èyí tọ́lọ́ nǹkan sọ sínú Kùránì ẹ̀kọ́ làwọn kan máa ń ṣe o. The least requirement nìyẹn wọ́n ṣe yẹn. Wọ́n wá wípé à tọ́lọ́ bá tó bí mi, sájẹ̀ ń ṣe báyìí, sájẹ̀ ń ṣe báyìí.